About relationship issue, wọ́n gbẹ́ ní ògbáyé fẹ́ láfi mẹ́tò yìí kalẹ̀. Princess Ọdúnládé Àníkẹ́ Ọlọ́run fi rán. Ẹni tó ń sọ ń ta fẹ́ lọ́kàn wá. Ṣóhun màná Ọlọ́run fi rán. Princess Ọdúnládé Àníkẹ́ Ọlọ́run fi rán. Family issue, ẹja gbọ́, ká lè dá sí kó bá lè lójú. Family issue, ẹja gbọ́, ká lè dá sí kó bá lè lójú. Ètò yìí ló yẹ kẹ́ máa gbọ́, ètò yìí ló yẹ ká gbọ́.
Happy Sunday.
Princess Martine o, Ọdúnládé Àníkẹ́, lọ́gà tó kojú owó, ṣóhun náà ń sọ.
Ẹ kú ìsinmi.
Ètò náà máa ti dé. Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye. Ẹ wá gbọ́ o, ètò náà máa ti dé. Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye. Lábí lọ́kọ̀láyà lètò yìí wà fún kó má bàa bàjẹ́. We talk about family issue, we talk about relationship issue. Wọ́n gbẹ́ ní ògbáyé bẹ́ẹ̀ láfi gbẹ́tò yìí kalẹ̀. Princess Ọdúnládé Àníkẹ́ Ọlọ́run fi rán. Báwo lẹ ṣe fẹ́ síta ní fún yín? Lọ́túnlọ́tún lọ́jọ́ ń yọ. Lọ́túnlọ́tún lèwe ajílẹ̀gẹ̀dẹ̀ ń yọ. Lọ́túnlọ́tún ní sẹ́gun Lọ́tún ọ̀ra látúngbélé.
Ẹ káàárọ̀, ẹ káàsán. Ṣáwọn èèyàn ti ń wò mí ṣá, àbí mi tiẹ̀ tí ì dé live bọ̀?
Àpèrè má máa pè tíṣẹ́, àpèrè má máa pè tànà o. Ah, ètò yìí ga, a wà lórí YouTube, Princess Ọdúnládé TV. Ètò yìí ga, a tún wà lórí Facebook, special program Mayankiwa.
Tẹ bá ń rí mi, tẹ̀dẹ̀ ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí comment yín.
Àníkẹ́, ẹ kú iṣẹ́.
Ah, ẹ ṣé o, Bishop David Adédàpọ̀, ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀ pé mo wà online o. Happy Sunday, sir.
Kọ́ni lọ́gbọ́n tó fúnni lóye. Ẹ wá gbọ́ o, ètò náà máa ti dẹ́. Ètò tó kọ́ni lọ́gbọ́n tó fúnni lóye. Lọ́bí lọ́kọ̀ láyà ètò yìí wà fún ọ kó má bàa bàjẹ́. We talk about family issue.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ṣàlàáfíà ni mo bá yín? Ilé ńkọ́? Ọ̀dẹ̀ ò dàbí ẹ. Àdúrà mi sí Ọlọ́run Ọba ni wípé èmi àti yín, ọjọ́ ológo bíi eléyìí tó lárinrin tó dùn yìí, èmi àti yín a ó ṣe púpọ̀ rẹ̀ lókè èèpẹ̀ bí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run tí kò sì yípo padà. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Eléyìí tí mo tún gbé wá lónìí yìí, ó tún gbẹnu tán. Ṣe rí, tá a bá sọ wípé àrírú eléyìí rí, ẹ má jẹ́ ká tanra wa, a kàn fi ń dá ẹ̀rù ba ọlọ́rọ̀ ni. Kò sí nǹkan tójú òrírí mọ́ láyé tá a wà yìí. Tí n bá sọ wípé, "Ah, mo tún gbé tuntun dé o, nǹkan tí ò ṣẹlẹ̀ rí," irọ́ ló wà ń bẹ̀. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Ó kàn jẹ́ wípé ó máa ń ṣèyàn ní ààhin téèyàn bá rí àwọn nǹkan kan tí kò bójúmu tó dẹ̀ ń ṣẹlẹ̀ láwùjọ wa, and it will be very difficult for some people to comprehend wípé, "Ah ah, how come? Báwo ló ṣe jẹ́?" And to me, ẹ má jẹ́ kí n tàn yín, kò sí bí nǹkan yẹn ṣe lè burú tó, kò kí ń shock mi mọ́, nítorí wípé èmi gbàgbọ́ wípé òpin ayé tiẹ̀ ti dé ná. So ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ti sọ wípé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló máa máa ṣẹlẹ̀, àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé a máa máa rí, a dẹ̀ ti ń rí báyìí. And àkíyèsí tí mo kàn fẹ́ kí gbogbo wa ṣe ni wípé ẹ máa prepare de anything tó lè ṣẹlẹ̀, so that tó bá ṣẹlẹ̀, kò ní hit wa, kò ní throw wa off balance, kò ní jẹ́ ká lọ ní high blood pressure tàbí ká lọ ní shock. And mo fẹ́ ká máa fi gbogbo èèyàn tó bá súnmọ́ wa, ìyá wa ní o, bàbá wa ní o, ìyàwó wa ní o, àbúrò wa ní o, ẹ̀gbọ́n wa ní, ẹ jẹ́ ká máa fi wọ́n sí ipò èèyàn. Níbi tí ọ̀rọ̀ ilé ayé dé dúró nísìnyí, mo fi Ọlọ́run bẹ̀ gbogbo wa, ẹ máa fi èèyàn sípò èèyàn.
So that tí ènìyàn bá gbé ìṣe èèyàn dé, kò ní dùn yín ju bó ṣe yẹ lọ. Ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ti ń ṣe kí ni, ó ti ń wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ tún sọ wípé ó ní Ọlọ́run ti fi wọ́n fún iyè ìríra láti ṣe ohun tí kò tọ́. Ẹ má bínú pé ó ń dàbí pé mò ń quote Bible tàbí mò ń ṣèwàásù kí n tó bẹ̀rẹ̀ ètò. Mo kàn ń prepare mind wa so that tá a bá ń rí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀, ẹ má jẹ́ kó jẹ́ shock fún wa. Ẹ jẹ́ ká gbàgbọ́ wípé bílé ayé ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí, you cannot trust anybody. Just put everybody, ẹ jẹ́ ká máa ro gbogbo ẹni tá a bá ti ń bá pàdé nílé ayé, ẹ jẹ́ ká máa fi wọ́n sípò èèyàn. Eléyìí tí mo gbé wá yìí, brother kan ni wọ́n share ẹ̀ pẹ̀lú mi. Ọ̀tọ̀ nìkan tí mo fẹ́ jáde wá sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but bí brother yẹn bọ́ ṣe ju fídíò yẹn sí mi, mo kàn wò pé, "Ah ah, ok, ẹ jẹ́ ká kúkú discuss ẹ̀." Kí ló ṣẹlẹ̀ ní wípé arábìnrin kan, nígbà tí òun àtọkọ ẹ̀ tí wọ́n jọ fẹ́ra wọn, family house lọ́dọ̀ ilé bàbá ọkọ, ibẹ̀ ni wọ́n fẹ́ arábìnrin yìí sí. Ilé bàbá ọkọ ẹ̀ ni ọkọ ẹ̀ gbé níyàwó sí. As at that time, mother-in-law ti kú, ìyẹn ìyá ọkọ ò sí láyé mọ́, ìyá ọkọ ti kú. So arábìnrin yìí, ọkọ ẹ̀ àti bàbá ọkọ òun ni wọ́n jọ ń gbénu compound wọn. According to the lady, ó ní pé ọkọ òun ò fi bẹ́ẹ̀ tọ́jú òun. So ìgbà tó máa ń lọ sọ́dọ̀ bàbá ọkọ, òun máa ń complain, òun máa ń complain. Bàbá ọkọ wá fi òun lọ́kàn balẹ̀ wípé kóun má worry. Alájà Aisha àti Ìyábọ̀dé Yusuf, ẹ káàbọ̀ sórí ètò. Mo réèyàn méjì tó ń wò mí, thank God. Now, ó wá sọ wípé bàbá ọkọ wá ní kóun má worry, kóun máa fara dà á, òun máa máa tọ́jú òun, pé bàbá ọkọ ń sọ wípé òun máa máa tọ́jú òun. And bàbá ọkọ yìí, ó jẹ́ retire soldier. Bàbá yẹn ti retire, ní ibi iṣẹ́ ológun ni bàbá yẹn ti retire. Kí ló wá ṣẹlẹ̀ ní wípé bàbá yẹn ó wá fẹ́ bẹ̀rẹ̀ sí fi ìbálòpọ̀ lọ ìyàwó ọmọ ẹ̀. Kí ẹ lè mọ̀ wípé kò sí anybody tẹ́ lè trust mọ́ tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn. Ah, mo ti réyàn mẹ́ta. My beautiful sister Ọládùnní Bọ́ládalẹ́, how are you, ma? Báwo ni weather lọ́dọ̀ yín? Ṣé kò tutù jù? Now, iye arábìnrin yìí, ó wá discover wípé bàbá yẹn wá bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ ìbálòpọ̀, ó bẹ̀rẹ̀ sí fi lọ̀ ọ́. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé obìnrin tí ò bá ti lè ṣiṣẹ́, ó máa jẹ́ǹjẹ kò tọ́, ó máa dóko kò tọ́, ó máa wọṣọ kò tọ́, ó máa rìnrìn kò tọ́. It's getting cold here too. Ó máa ṣe gbogbo nǹkan tí ò tọ́. Ẹni tí àtẹ́lẹwọ́ ẹ̀ bá ti tàn jẹ, tí ò bá ti lè ṣiṣẹ́, tí ò bá ti lè sọ ₦1 di ₦2, gbogbo nǹkan tó máa máa ṣe kò tọ́ kò tọ́ ni. Ìgbà tí bàbá ọkọ bẹ̀rẹ̀ sí fi ìbálòpọ̀ lọ̀ ọ́, òun náà ṣe kí ni? Òun náà bá wò wípé kóun náà dán bàbá ọkọ òun wò. Àti di mẹ́rin báyìí. Sister Halima Yusuf, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Bó ṣe gbà fún bàbá ọkọ ní, tẹ bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ burúkú tó ń jáde lẹ́nu arábìnrin yìí, ẹ máa wò wípé àbí nǹkan kan ti ṣẹlẹ̀ sí upstairs ni, àbí kò mọ nǹkan tó ń sọ ni. Arábìnrin yìí, nínú ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu, ó ní wípé bàbá ọkọ òun, ó lè bá obìnrin, ó mọ obìnrin bá sùn ju ọkọ tó gbé òun sílé lọ. Ó ní bàbá ọkọ òun, ó ní gbogbo eré tí ọkọ òun tí ò bá òun ṣe rí ni bàbá ọkọ ló ń bá òun ṣe. Ó ní ọkọ òun ò like kó máa lá plate. Tí n bá sọ pé lá plate, ó yẹ kó ti yé yín. Ó ní ọkọ òun kò like láti máa jẹ ìgbín onírun, ọkọ òun ò like láti máa lábọ́, ṣùgbọ́n bàbá ọkọ òun expert, òun fún bàbá ọkọ òun ní A1 nínú pé ká jẹ̀gbín onírin, ká láabọ́. Ó ní ọkọ tó gbé òun sílé, ó ní one style òun ní ọkọ òun máa ń ṣe. Ó ní ọkọ òun ò mọ nǹkan míì ju missionary style lọ. Ó ní ṣùgbọ́n bàbá ọkọ òun, ó ló ń ṣe 360, ẹ ṣé 360 ló pé, ó ló ń ṣe 360, ó ló ń ṣe scissors, ó ló ń ṣe wheelbarrow, ó ló ń ṣe transformer, ó ló ń ṣe nínú wardrobe, ó ló ń ṣe lábẹ́ bẹ́ẹ̀dì.
Ó ní kò sí ibi tí bàbá ọkọ òun bá ká òun mọ́ tí ò kì í gbà sí fún un. Ó ní ṣùgbọ́n ọkọ òun, ó lọ́kọ òun ti tutù jù when it comes to pé ká bá obìnrin lájọṣepọ̀, pé the only style tí ọkọ òun like. My brother Ọláòtán Ọlátúbọ̀sún, ṣàlàfíà lẹwà? Happy Sunday. Àti pé márùn báyìí. Ó ní the only style tí ọkọ òun tó gbé òun sílé tó mọ̀ ọ́n ṣe jù, òun ni missionary style, kóun ṣáà ti sùn, kọ́kọ́ sùn léun lórí. Ó ní ṣùgbọ́n bàbá ọkọ òun, ó ní bí bàbá ọkọ òun ṣe ń ká òun nítan sókè ló máa dorí òun kodò, ló máa gbà sí fún un látẹ̀yìn, ló máa gbà sí fún un látẹ̀gbẹ́, ló máa ṣe oríṣiríṣi. Ó ní kò sí style náà. Ó ní wípé orí barbed wire nìkan làwọn ò tí ì bára wọn sùn rí. Ó ní kódà tó bá jẹ́ wípé ìkòkò tóun fi ń sebẹ̀ nínú ilé, tó bá jẹ́ pé bàbá ọkọ òun lè rí bí ká òun sí inú ẹ̀, ó ló máa bá òun sùn nínú pot of soup. Ó ní so, ó ní bàbá ọkọ òun, ó ló strong. Ó láfi bíi wípé nígbà tí bàbá ọkọ òun wà ní service as an ex-military man, ó ní àfi bíi wípé bóyá ó ní abẹ́rẹ́ kan ọ̀tọ̀ tí wọ́n ń fún wọn tó jẹ́ kó jẹ́ pé kí nǹkan ọmọkùnrin bàbá ọkọ òun kó le. Ó ní okó ọkọ òun ò kí ń le mọ́ òun nídìí bí okó bàbá ọkọ òun. Kí ló wá ṣẹlẹ̀ ní wípé bàbá ọkọ ti já o, bàbá ọkọ já putuputu o. Now, kí ló wá ṣẹlẹ̀ ní wípé arábìnrin wa ní time tó ń bí second born lòun àti bàbá ọkọ òun làwọn ti bẹ̀rẹ̀ sí bára àwọn sùn. To tell us wípé àkọ́bí àti second born nìkan ló jẹ́ ọmọ tó bí fún ọkọ ẹ̀. Ọmọ márùn-ún lárábìnrin yìí bí. Nínú ọmọ márùn-ún yìí, méjì péré ló pè ní titọkọ. Ó ní bàbá ọkọ òun ló ní ọmọ mẹ́ta, that is second born, fourth born and the fifth born. Bàbá ọkọ dẹ̀ tún fẹ́ kó bímọ sí i. Ó lóun wá sọ fún bàbá ọkọ òun wípé òun ò fẹ́ bímọ mọ́. Ọmọ márùn tóun ti bí yẹn, ó ti wà òkè fún un, káwọn kan jọ máa gbà sí fúnra wọn, òun nìkan tóun ní interest nínú ẹ̀. Ṣẹ́yìn rò wípé obìnrin tí ọpọlọ ẹ̀ pé, tó wà in the right senses, tó mọ nǹkan tó ń ṣe, ṣó lè máa sọ irú nǹkan yìí? Ó dẹ̀ ń ṣe pẹ̀lú bàbá ọkọ, kò kí ń ṣe ọ̀rẹ́ ọkọ o. Ṣé mọ̀ pé ká ní ọ̀rẹ́ ọkọ ẹ̀ ló ń bá ṣe é, à á sọ wípé kò ń ṣe family ẹ̀. Kò tiẹ̀ tún wá ń ṣe àbúrò ọkọ gan, kábà tún lè wò wípé, but bàbá ọkọ, bàbá tó bí ọkọ ẹ̀, biological father, ọkọ tó ọkọ tó ẹ̀ bàbá tó bí ọkọ ẹ̀, ó wá ń gbádùn oko bàbá ọkọ ju oko ọkọ tó gbé sílé lọ. Wọn tún wá fi mọ nínú wípé kọ́kànjọ́ máa bára wọn sùn lásán o. Ó tún bàbá ọkọ tún wá gba ọmọ mẹ́ta lára ẹ̀. Ìyẹn tún wá kéré nínú pabambarì nínú nǹkan tó ń ṣe. Ó ní mo ṣe sọ fún yín wípé, ṣe rí, most people, wọ́n kàn ń lọ sí ilé ìjọsìn ni. Ọ̀rọ̀ Ọlọ́run, Bible tó ń pamọ́ abíyá, wọn ò mọ nǹkan tó wà ń bẹ̀. Wọn ò mọ̀ wípé àwọn nǹkan kan wà tó dàbí ègún tí ò yẹ kéèyàn ṣe. Happy Sunday, my sister Ogundijo Makinde, welcome on board. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé most of àwa tá à ń pera wa wípé alẹ́sìn, bóyá gẹ́gẹ́ bí mùsùlùmí tàbí Kristẹni, a kàn ń pa Quran mábíyá, a kàn ń pa Bible mábíyá ni. Òye ọ̀rọ̀ Ọlọ́run ò yé wa. Ṣùgbọ́n torí wípé irú èmi, mo ti rí kà wípé Ọlọ́run ti fi ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó ti fi wọ́n fún iyè ìríra. Ọláolúwa Yẹni, ẹ káàbọ̀. My sister Modúpẹ́ Ọláolúwa Tóyìn Ajénifújà, welcome on board. But torí wípé Ọlọ́run ti fi àwọn èèyàn kan, ó ti fi wọ́n fún iyè ìríra, ó tún wá ní láti ṣe ohun tí kò tọ́. So to me, kò nítumọ̀ sí mi. Sister Rebecca Fabuluje, ẹ káàbọ̀, ẹ kújọ́ mẹ́ta. Nǹkan tí arábìnrin yìí ṣe kò nítumọ̀ sí mi because èmi ti kà nínú Bible wípé Ọlọ́run ti fi àwọn èèyàn kan fún iyè ìríra láti ṣe nǹkan tí ò tọ́. Láyé tá a wà yìí, a ti rí ìyá ìyàwó tó ń bá ọkọ ọmọ ẹ̀ lájọṣepọ̀. A ti rí bàbá ọkọ bí eléyìí tá à ń sọ yìí tó ń bá ìyàwó ọmọ lájọṣepọ̀, tíyàwó ọmọ tún bí ọmọ mẹ́ta fún un. Now, Sister Oyeyemi Eunice, ẹ káàbọ̀. Grace Adégbẹ̀san, ẹ káàbọ̀ sórí ètò.
Ṣé irú bàbá ọkọ tó ń bá ìyàwó ọmọ lájọṣepọ̀ yìí, ṣé irú ẹ̀ lọ́kọ máa ka mọ́ àgbèrè níta, tí bàbá ọkọ yẹn á wá fọwọ́ sí wípé kán lọ ṣe DNA fún ìyàwó ọmọ òun? Sister Aramide, I'm happy to see you. Ẹ káàbọ̀ sórí ètò. Nígbà tí bàbá tó bí ọkọ èèyàn tó lè máa bá ìyàwó ọmọ sùn, ẹjọ́ kí ló tún kù tó fẹ́ máa yà wá lẹ́nu? That's why tí mo ṣe sọ pé anybody tí ìbá jẹ́, Túndé Ògúndìjọ, happy Sunday, my brother. Anybody tí ìbá jẹ́, ẹ máa fi èèyàn sí ipò èèyàn. Now, tí nǹkan tó wá ṣẹlẹ̀ ní wípé, Salaudeen Ọmọbọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Ohun tó wá ṣẹlẹ̀ ní wípé nínú ọmọ tí arábìnrin yìí bí, ọmọ márùn-ún, first and second ló jẹ́ tọkọ, mẹ́ta tó kù bàbá ọkọ ló ní. Ká ṣàgbà wípé ọkọ náà ló ní, because tán bá lọ ṣe DNA, DNA máa prove wípé ọkọ ló ní. Ká assume wípé, Sister Aramide, thank you for the stars, ma. Ká assume wípé ọkọ tún wá ká arábìnrin yìí, ó lọ ṣàgbèrè ń bò míì. Ṣé mọ̀ pé tọkọ bá sọ wípé òun fẹ́ mọ̀ bóyá ìyàwó òun ṣe ṣìnà, ìyàwó náà máa máa lẹ́nu, á ní òun máa ṣe DNA. Tó bá ṣe DNA, tí ẹ̀jẹ̀ bá papọ̀ mọ́ tọkọ, ṣé mọ̀ pé ó máa difficult fún ọkùnrin yẹn láti believe wípé ìyàwó òun ṣàgbèrè? Àní ẹ jẹ́ ká máa fi gbogbo èèyàn, àti bàbá tó bí wa àti ìyá wa, ẹ jẹ́ ká máa fi wọ́n sí ipò èèyàn, torí tó bá máa ṣe nǹkan tó máa dùn wá, kó má jẹ́ wípé àwa fúnrara wa lẹ̀mí wa wá máa bọ́ sí. Nobody can be trusted again nígbà tí bàbá tó bí èèyàn tó lè máa bá ìyàwó èèyàn lájọṣepọ̀. Ẹjọ́ kí ló tún kù tá àti rí nílé ayé yìí? A ti rí ọmọ ìyá méjì, ọmọ ìyá méjì tí wọ́n fúnra wọn lóyún, tí wọ́n bí ọmọ fún ara wọn. Sister Fọláṣadé Fọlárìn, ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ ìyá méjì, wọ́n ti ń bímọ fúnra wọn sìn. Ìyàwó ti ń bímọ fún bàbá ọkọ, ọkọ ọmọ ó ti ń fún ìyá ìyàwó lóyún sìn. Ilé ayé ti di rádaràda, ó ti di rédèrèdè, and some people are still daft láti máa gbẹ́kẹ̀lé èèyàn. Olùṣeyẹ Dámilọ́lá Ire, my sister, welcome on board. Ìmíì nínú wa a sì wà daft láti máa gbẹ́kẹ̀lé èèyàn. Ẹlòmíì gan, níbi tí ẹlòmíì daft dé, èèyàn tó pàdé in the journey of life tí ò kì í ṣe ẹ̀jẹ̀ ẹ̀, ó ti gbé gbogbo ayé ẹ̀ lé lọ́wọ́. Tó bá wá yá, wá sọ pé ẹ ọ̀rẹ́ mi betray mi. Jọ̀ọ́, ṣé bàbá ọkọ ò ti máa betray ọmọ ẹ̀ báyìí? Àní ẹ jẹ́ ká máa fi gbogbo èèyàn tá a bá ti bá pàdé nílé ayé yìí, ẹ jẹ́ ká máa fi wọ́n sí ipò èèyàn, nítorí tí èèyàn bá máa gbéṣe èèyàn dé, kò ní dùn wá, kò ní dùn wá. Àwọn ọkùnrin kan mọ̀, àwọn ọkùnrin kan wà tó wà ń tà ń sìn. Ẹ má jẹ́ ká tanra wa. Ok, ṣé bàbá ò kí ń bá ọmọ bíbí inú tiẹ̀ gan sùn ni? Irú bàbá sójà tó ń bá ìyàwó ọmọ ẹ̀ sùn, tí ìyàwó ọmọ bímọ mẹ́ta fún sìn, ṣe mọ̀ kí ni difference tó wà nú ẹ̀ wípé ó ń bá ọmọ bíbí inú ẹ̀ sùn? Ah, Mr Joseph, ok, ẹ ti lọ Naija. Ok, kò sí wàhálà, ẹ gbọ́dọ̀ má bá mi ra nǹkan bọ̀ this time around o. Now, Sister Grace, bàbá tó ń bá ìyàwó ọmọ ẹ̀ sùn, ṣé ẹ mọ̀ wípé ọmọ bíbí inú ẹ̀ gangan ló ń bá sùn? Ṣé irú bàbá yẹn ó máa wá ní neighbor kan, wọ́n á wá lọ fọmọ tì í, ẹ̀yin á wá lọ fọmọ yín ti bàbá àdúgbò kan, ẹ̀ ní kan bá yín bójútó? Tí bàbá àdúgbò tó bá bá ọmọ yín lájọṣepọ̀, ṣó yẹ kó yà wá lẹ́nu? No, because kí ni ìdí tí ò fi lè yà wá lẹ́nu? Ó ti ń bá ìyàwó ọmọ ẹ̀ gangan, ó ti ń bá sùn. Invariably, ọmọ tó bínú, ó ti bá sùn. I saw another post ní, was it bóyá láàárọ̀ iná ni? Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ni wípé arákùnrin kan, ó dẹ̀ bá ọmọ ọdún 12 sùn. Ó bá ọmọ ọdún 12, ìyẹn ò tún kí ń ṣe ọmọ ẹ o, but ẹni tó bá ọmọ ọdún 12 sùn yìí, ọmọ 10 lòun gangan fúnra ẹ̀ bí. Òun gangan fúnra rẹ̀, ó ní ọmọ 10. Ó dẹ̀ mú ọmọ ọdún 12 kan, ó dẹ̀ kí mọ́lẹ̀, ó dẹ̀ bá sùn. Ṣé wá rí wípé ó bá sùn yẹn kò jọ mí lójú o. Ẹ jẹ́ kí n máa sọ nǹkan tó jọ mí lójú ń bẹ̀. Ìgbà tí wọ́n wá arrest man yìí, tó sọ wípé Ó defile minor, ó bá ọmọ ọdún 12 sùn. Ẹ máa gbọ́ kàtìkàtì tí arákùnrin yìí tó bẹ̀rẹ̀ sí sọ lẹ́nu. Ó ní number one, ó ní nígbà tó ń bá ọmọ ọdún 12 yìí sùn, ó ní kò sunkún, ó ní kò dùn ún. Ó ní léyìí tó túmọ̀ sí wípé ó ti ń dóko tẹ́lẹ̀tẹ́lẹ̀. That's point one. Ẹlẹ́ẹ̀kejì, bàbá yìí wá sọ wípé ó ní ọmọ ọdún 12 ló entice òun. Ṣó possible? Ọmọ ọdún 12, bàbá yìí sọ wípé ọmọ yẹn ló entice òun. I'm trying to look for the story ní o. Ó lọ́mọ ọdún 12 yìí, a 40-year-old father, 40-year-old man, ó fipá bá ọmọ ọdún 12 sùn. Wọ́n dẹ̀ mú, wọ́n arrest ẹ̀, wọ́n charge ẹ̀ fún raping. Brother Jerry Ojugo from Port Harcourt, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kújọ́ mẹ́ta. Arákùnrin yìí, nígbà tán béèrè ọ̀rọ̀ wípé báwo ló ṣe jẹ́, ẹ jẹ́ kí n kà nǹkan tí arákùnrin yìí sọ nínú confessional statement tó sọ fáwọn ọlọ́pàá. Ó ní wípé ọmọ 12 years yìí, ó ló ń bá òun ní shop, ó lóun máa ń ta provision. Ó ní, "She met me in my shop and she said she wanted to buy sugar." Sugar ni wọ́n rán ọmọ yìí kó lọ rà ní ṣọ́ọ̀bù bàbá yìí, arákùnrin 40 years old yìí. She requested ₦2,000, wípé òun jẹ bóyá ó sọ owó step grandmother ẹ̀, àbí mò ń bọ̀ o. Yes, pé òun sọ ₦2,000 owó stepmother òun nù. Ó ní ọmọ ọdún 12 wá ní kóun fóun ní ₦2,000 kóun fi dá owó stepmother òun padà, owó ìyàwó bàbá ẹ̀. Ó lóun fún ní ₦2,000, òun tún wá dash ọmọ ọdún 12 ní ₦1,000. Ó ní after tóun fún ní ₦2,000, tóun tún wá dash ẹ̀ ní 1,000, ọmọ yẹn wá jọ̀wọ́ ara ẹ̀ fún un láti bá sùn. My brother Ọláwálé Maros, happy Sunday, sir. Man 40 years yìí, ó ní ọmọ 12 years old òun ló entice òun. Ẹ jọ̀ọ́, kí ló wà lára ọmọ 12 years old tó fẹ́ fi entice ọkùnrin 40 years, ọlọ́mọ 10? Kí ni nǹkan tó fẹ́ entice ẹ̀? Now, man yẹn tún wá go further. Ó ní she went by herself. Ó ní ẹsẹ̀ ọmọ ọdún 12 yìí ló fi rìn lọ sí ibi tóun ti bá lájọṣepọ̀. Ó ní she went by herself to where we met without anybody forcing her. Ó lóun ò force ẹ̀. I later followed her to the place and had ìbálòpọ̀ with her. Ṣé ń gbọ́? A máa dá fún yín, Sister Fọláṣadé Fọlárin. Ṣe rí wípé story ẹ̀ kò add up? Ó ní she did not complain, not to talk of crying. Ó ní ọmọ ọdún 12 yẹn kò complain, kò bá òun jàǹpátá, not to talk of wípé ó sunkún. Ó ní she enticed me more than three times. Ó ní ọmọ ọdún 12 entice òun more than three times. Ó ní, "But this time around I couldn't resist the temptation." Ọmọ ọdún 12 ó ń tempt bàbá 40 years. Ó ní it was God. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ arìndìn lẹ́nu olòṣì ọkùnrin. Ó ní it was God that brought it to me, wípé Ọlọ́run ló mú ọmọbìnrin yẹn wá bá òun. Òun believe wípé divine connection, Ọlọ́run ló connect mú ọmọ ọdún 12 tó fi wá entice ẹ̀ nínú ṣọ́ọ̀bù tí wọ́n ti ní kó wá ra ṣúgà. Ẹ máa gbọ́ o. Ó ní on her part, ìyẹn ọmọ ọdún 12 wá sọ̀rọ̀ ń sìn. Ọmọ ọdún 12 yẹn wá sọ wípé the victim accused the suspect of raping her after her father sent her on errand on that fateful day to buy sugar at the shop. According to the minor, the suspect sent her to bring a kettle. Ọmọ ọdún 12 yìí ní nígbà tó ń dé ṣọ́ọ̀bù bàbá yìí, ó ní bàbá yìí sọ pé kóun lọ bóun gbé kettle wá nínú yàrá kan tó wà níbi ẹ̀yìn ṣọ́ọ̀bù ẹ̀. Ó nígbà tó ń dé inú yàrá tí arákùnrin sọ pé kóun ti lọ gbé kettle, Òun discover wípé kò sí kettle kankan nínú yàrá yẹn. Ìgbà tóun wá ń padà bọ̀ láti wá jíṣẹ́ fún man yìí, bí man yẹn ṣe gbá òun lọ́rùn mú nìyẹn. Ẹ máa gbọ́ o. "I went." Sister Ramide ní at least he didn't blame the devil. Thank God, for the very first time. Sister Ramide, ọpọlọ yín ò ní dọ́bà. For the very first time, ààrẹ èèyàn tí ò sọ pé ṣé èṣù ni, òun sọ pé Ọlọ́run ló direct ọmọ yẹn wá fóun. Akúrí ọkùnrin. Ó ní ọmọ yẹn wá sọ pé, "I went and didn't see the kettle, but while I was returning, he stopped me and dragged me into the nearby room." Ó wá fipá bá òun lájọṣepọ̀. "He held me by the neck." Ó ní arákùnrin yẹn ó di òun ní ọrùn mú, and threatened to gé òun ní ọrùn. Ó ló threaten láti slaughter òun tóun bá pariwo. "He told me that last year." Kẹ́ ẹ wá mọ the reason why tí man yẹn fi rape ọmọ yìí gangan gangan. Tèmi feel pé reason tó fi ṣe ni wípé ó fẹ́ gbẹ̀san lára bàbá ọmọbìnrin. Òun àti bàbá ọmọbìnrin, wọ́n ti ní issue kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní last year. Ali Saheed, ẹ káàbọ̀. Arákùnrin tó fipá bá ọmọ ọdún 12 lájọṣepọ̀, òun àti bàbá ọmọ yẹn, wọ́n ti jọ ní issue ní ọdún tó kọjá. Ìjà ti dà wọ́n papọ̀. Bóyá kò tí ì wá dáríjì bàbá ọmọ yìí, ó wá wò wípé kí lòun lè ṣe tóun máa fi punish bàbá yìí, kí ni nǹkan tóun lè ṣe tóun lè fi bà ọkùnrin yìí nínú jẹ́. Ó wá rò wípé ọ̀nà tóun fi lè bà á nínú jẹ́ ni wípé kóun bá ọmọ ẹ̀, ọmọ ọdún 12, kóun bá a lájọṣepọ̀ tipátipá. Ọmọ yìí wá sọ pé, "He had an issue with my father and they were yet to come to terms." Bóyá bàbá ọmọ yìí dẹ̀ ti gbowó lọ́wọ́ arákùnrin yìí ni o, I don't know, because not ló ti ṣẹlẹ̀. So bóyá bàbá ẹ̀, bóyá ó ti gbowó lọ́wọ́ arákùnrin tó ń ta ṣúgà yìí, bóyá ó ti sọ pé òun máa fọmọ òun fún un, tó padà rò wípé òun ò fọmọ fún mọ́, bóyá reason tó fi fipá. Mi sọ pé bó ṣe rí nìyẹn o. I'm just thinking ni o. I'm just thinking within myself wípé kí ni nǹkan tó lè fà á tó fi jẹ́ wípé ìjà tóun àti bàbá ọmọ yìí jọ jà, torí pé wọn ò tí ì settle, ó dẹ̀ fa ọmọ ọdún 12 tí bàbá yìí bí, ó fà wọlé, ó bá lájọṣepọ̀. Now, wọ́n wá sọ wípé okay, so on Wednesday, October 11, òun nìkan tí mo sọ yìí, òun ló ṣẹlẹ̀. Now, back to my point again. Ẹ̀yin òbí, a ní iṣẹ́ ṣe tó pọ̀. Let me just tell you something. Anybody tó bá ti bá yín jà, tẹ́ ẹ ti bá ní issue papọ̀, tí ẹ̀yin àti ẹ̀ tẹ́ ti tutọ́ síra yín lójú, àsìkò tá a wà yìí, people don't forgive. Àsìkò tá a wà yìí, when you have offended somebody, tó mọ̀ wípé ẹ ti jọ ní aáwọ̀ láàrin ara yín, please, I beg you in the name of God, don't send your children to that person's house. Anybody tẹ́ bá ti bá jà, tẹ́ bá ti jọ jà, tẹ́ ti jọ búra yín, tẹ́ ti jọ reveal àṣírí ara yín, tẹ́ ti jọ sọ nǹkan tí ò yẹ kẹ́ sọ nípa ara yín, move away from such person. Ẹ lè máa kíra yín, you can be greeting one each other from afar. Àwọn olóyìnbó sọ wípé salutation is not love. For the fact that wípé ìwọ àtẹ̀yàn ń kíra yín, it doesn't mean wípé ẹni yẹn nífẹ̀ẹ́, especially tẹ́ bá tiẹ̀ ti jọ bára jà, tẹ́ ti tutọ́ síra yín lójú. Don't allow your children to move close to such people again, because ó lè jẹ́ wípé torí pé wọ́n ń lara ọmọ gan ni wọ́n ṣe bá yín jà. Ó lè jẹ́ pé torí pé àwọn ọmọ yín ń ṣoríire gan ni ìjà tẹ̀yìn àti wọ́n jọ jà, tẹ̀yìn kàn rò wípé ìjà àárín ara yín ni. Ẹ mọ̀ bóyá ìlara bí ọmọ yín ṣe ń progress gan ló fàjà. Ọmọ tí wọ́n ń lara, tí wọ́n rí báyé wọ́n ṣe ń da, ẹ tí wọ́n ń rán wọn sírú àwọn yẹn tẹ́ ẹ mọ̀ pé ẹ ti jọ jà dáadáa rí. Wọ́n ní wípé tí ipá ò bá ká kinní kan, ipá ká á ká ọmọ inú ẹ̀.
Ayé ò ní ti bí ọmọ mú gbogbo wa. Fúnmilọ́lá Òṣìṣànyà, ẹ káàbọ̀ mà. Olùṣeyẹ said, "God bless you, ma, for this. Even people that have shown a sign of ìlara." Yes, anybody tó bá ti lè bí fún yín rí, tó bí fún yín, tẹ́ẹ̀dẹ̀ ń rí wípé ẹni yìí, mi ò understand why, it's better kẹ́ ẹ jìnnà sírú ẹni yẹn kí nǹkan má pa yín pọ̀. Oúnjẹ jíjẹ, ẹ má jẹ́ kó pa yín pọ̀. Nǹkan mímu, ẹ má jẹ́ kó pa yín pọ̀. In fact, ìyàwó yín, ẹ má jẹ́, tẹ́ bá jẹ́ ọkùnrin, ìyàwó yín, ẹ má jẹ́ kó close mọ́ family yẹn, because they can get through through your wife, they can get through your husband, they can get you through your children. Arákùnrin yìí sìn, ìjà tóun àti bàbá ọmọbìnrin yẹn jọjà, ó get ẹ̀ through ọmọ, ó fipá bá ọmọ yẹn lájọṣepọ̀. Guess what? Man yẹn wá ń sọ fún àwọn ọlọ́pàá wípé òun ready láti fẹ́ ọmọ ọdún 12 yẹn tí bàbá ẹ̀ bá lè yọ̀ǹda fóun, So that kí àwọn ọlọ́pàá kán lè jáwọ́ nínú case yẹn wípé okay, accepted wípé òun fipá bá ọmọ ọdún 12 yẹn lájọṣepọ̀, but òun lè fẹ́, òun máa fẹ́ sílé, káwọn ọlọ́pàá kàn fi lè hands off the case. Àní mò ń sọ fún wa wípé tíwọ àtèèyàn bá ti jà, Bible gan tó sọ fún wa, ó ní wípé, see, let me tell you, when you are reading the word of God, bóyá òun ka Quran bó òun ka Bible, ẹ má jẹ́ ká máa kà á mọ́ bíi wípé à ń ka novel tàbí bíi wípé à ń ka magazine. Ẹ jẹ́ ká máa kà á kí ọpọlọ wa dẹ̀ máa ṣiṣẹ́. Bible máa sọ nǹkan kan níbì kan, tó bá dé another place, Bible á tún tọ́ ẹ sọ́nà. There is a portion in the Bible, Bible sọ wípé téèyàn bá ń sọ̀rọ̀ sí ẹ, tán bá ń bú ẹ, ó ní má ṣe dá aṣiwèrè lóhùn kí wèrè má bàa di méjì. Ìgbà tó dé another chapter, ó sọ wípé dá aṣiwèrè lóhùn gẹ́gẹ́ bí ìṣiwèrè ẹ̀, kó má bàa rò wípé òun nìkan lòún gbọ́n. Kí ló dé tí Bible ṣe sọ bẹ́ẹ̀ ni wípé when people are taking advantage of you, má sọ̀rọ̀, calm down. But tó bá ti wá rí wípé the way tó ṣe wá ń take advantage ẹ yẹn, ó ti wá ń pọ̀ jù, you need to speak up and refuse for anybody to put you under their armpit. Bible tó sọ wípé tí wọ́n bá gbá wa ní etí ọ̀tún, ó ní ká kọ tòsì sí i. Another portion of the Bible tún sọ wípé ẹnikẹ́ni tí bóyá nǹkan ń ṣẹlẹ̀, wọ́n ní kó kọ́kọ́ dákẹ́ ná, ó ní lọ́ra láti gbọ́, ó ní lọ́ra láti yára láti gbọ́, but kó lọ́ra láti fèsì. But another place náà ló ti sọ pé dá aṣiwèrè lóhùn gẹ́gẹ́ bí ìṣiwèrè ẹ̀. So when you are reading, when you call yourself a Christian, má dìdìrìn mọ́ ìgbàgbọ́ tó gbà. When they say pé ká má keep malice, yes, ò ní keep malice, but you need to move away from people that are threatening your peace. You need to move away from people that wants to waste your life. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹni tó bá ti gbà kájẹ́ pa òun, tẹni yẹn ló gbé. Sister Doris, I cite you. Tó o bá gbà kí àjẹ́ pa ẹ́, tó o bá gbà kí àwọn ẹni bí pa ẹ́, títí ẹ ló gbé, because that person tó gba ẹ̀mí ẹ yẹn may decide wípé lọ́la ń sìn yìí o, ẹni yẹn lè sọ wípé, ah, òun ti gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà òun o, òun ò ṣe bímọ o, òun ti jáwọ́ nínú ìpànìyàn o, òun fẹ́ ṣe kí ni, òun fẹ́ fi ayé òun fún Jésù. Jésù máa welcome ẹ̀, Ọlọ́run máa welcome ẹ̀. That person, he or she will be forgiven. But ìwọ tó wá gbà kí wọ́n fi ẹ̀mí ẹ̀ dájọ́, my beautiful sister, Sister Febishola, it's nice having you again on this platform. Ẹ káàbọ̀ mà. Ìwọ tó wá gbà kí àwọn ẹni bí kí wọ́n dá ẹ̀mí ẹ légbodò, ìwọ ni ó jẹ̀bi ikú. Don't allow anybody to waste your life. Distance yourself from people that have shown themselves as an enemy to you before.
Ẹni tó bá ti fira ẹ̀ hàn gẹ́gẹ́ bí ọ̀tá in the first place, jìnnà sí ẹni yẹn gédégédé. Ẹ máa kíra yín lókèrè. Salutation is not love. That people are greeting you, that people are showing you love, irọ́ ló wà ń bẹ̀. Kò sí love kankan mọ́ láyé tá a wà yìí. It only takes people that have the spirit of God láti nífẹ̀ẹ́ ọmọlàkejì wọn dénúdénú. Your father can betray you because of money. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Bàbá tó bíyàn, tí owó bá involve, ó lè hand over ẹ lé àwọn tó máa pa ẹ́ lọ́wọ́, because bàbá yẹn á wò wípé ìgbà tó kúkú wà nílé ayé, o kúkú kò sí nǹkan kan, ìwàláyé ẹ̀gẹ́ ò dá nǹkan kan, kò gba owó fún òun. Ayé ìgbà kan ni wọ́n máa ń sọ wípé nǹkan burúkú ni kí ọmọ kọ́mọdé kú lójú òbí. Nísìnyí, tọmọdé bá kú, òbí máa jẹun níbi tọ́mọ ẹ̀ ti kú. Òbí máa kó aṣọ sọ́rùn bí àlùbọ́sà níbi tí ọmọ ẹ̀ bá ti kú. Ayé ti wà, ó ti wà so, I don't know, ayé ti wà so exposed. Láyé ìgbà kan, tí ọmọ kékeré bá kú, àgbàlagbà ò ní omi lásán, àgbàlagbà ò ní mu níbi tí ọmọ kékeré bá ti kú. Tọmọ kékeré bá kú, àgbàlagbà ò ní mu omi, talk less of wípé ó máa jẹun. Bọ̀ láyé ìsín, ẹ jẹ́ kí ọmọ 30 years kú, kọ́mọ 30 years yẹn kó lówó lọ́wọ́, ẹ máa rí àwọn àgbàlagbà, wọ́n máa mú aṣọ ẹbí, wọ́n máa lọ kùlùbọ̀dì ńbẹ̀. Your blood brother, ó lè tààyàn tówó bá ti wà involved. Most of the evils tó ń ṣẹlẹ̀ ń sìn is because money is involved. Money is involved. Ó lójú àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n lè wo wípé owó máa tán. I'm talking of Nigeria of today, Sister Febishola. I'm talking of Nigeria of today. Topic tí mo kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí, òun ni wípé bàbá tó ń bá ìyàwó ọmọ ẹ̀ lájọṣepọ̀. Ìyàwó yẹn dẹ̀ ní confidence, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ gbogbo bí bàbá ọkọ ṣe máa ń bá òun sùn. Ó ń sọ wípé ọkọ òun, missionary style nìkan ni ọkọ òun mọ̀ ọ́ ṣe, but bàbá ọkọ òun ṣe 36, ó ń ṣe 360, ó ń ṣe wheelbarrow, ó ń ṣe transformer. The first and second ọmọ tó bí nínú ọmọ márùn-ún nìkan ni ti tọkọ ẹ̀, mẹ́ta tó kù, bàbá ọkọ ló ní. Okay, if there's something tí mo wá fò lórí story lady tí bàbá ọkọ ẹ̀ tó bímọ mẹ́ta fún bàbá ọkọ ẹ̀. Ó wá ní bàbá ọkọ ń sọ nísìn wípé kóun wá fẹ́ òun. Bàbá ọkọ sọ pé òun àtìyàwó ọmọ òun, àwọn máa fẹ́ra àwọn. Òun wá béèrè lọ́wọ́ bàbá ọkọ òun wípé à, òun dẹ̀ sì nífẹ̀ẹ́ ọkọ òun díẹ̀ náà. Ó ní bàbá ọkọ wá sọ pé kóun má worry, òun máa sort ẹ̀ out, òun máa sort ọmọ òun out. Láàárín èmi àti yín, kí lẹ rò wípé bàbá ọkọ yẹn fẹ́ fi sort ọmọ ẹ̀ out tí kì bá ṣe wípé ó fẹ́ yanjú ẹ̀? Because kò lè kówó fún ọmọ ẹ̀ kó sọ wípé kó gbàgbé. Yes, my sister Modupeola, I'm not doubting that. We have people that still have genuine love. But mélòó wá ní, kí ni percentage wọn ní ayé tó jẹ́ wípé owó ti parí yìí? Ó ní wípé bàbá ọkọ òun sọ wípé káwọn fẹ́ ra àwọn. Ó ní bàbá ọkọ sọ pé káwọn fẹ́ ra àwọn. Òun wá sọ fún bàbá ọkọ òun wípé, "How is that possible?" Ó ní bàbá ọkọ sọ pé kó má worry, òun máa sort kinní yẹn out. Ẹ jọ̀ọ́, kí ni lady yẹn náà wá sọ pé òun ò understand nǹkan tí bàbá ọkọ òun mean by saying wípé wọ́n máa sort it out. Ó lè pa ọmọ yẹn now because they are living in the same house. Adékúnlé Tèmilọ́rùn, ah, happy new year o. How are you, my brother? Ó lè pa ọmọ ẹ̀ because ẹni tó lè làkàkà, tó lè fi okó ìdí ẹ̀, tó lè tì bọ ìyàwó ọmọ ẹ̀ nídìí, tí ìyàwó bímọ kìíní, ọmọ kejì, ọmọ kẹta, ṣé kò ti pa ọmọ ẹ̀ gan sáyé ni? Ó ti pa ọmọ ẹ̀ sáyé náà. Ṣáà tiẹ̀ mọ nǹkan tí bàbá yẹn gan ti ṣe sí ọmọ yẹn tọmọ yẹn gan ò fi get wípé nǹkan kan wà láàárín bàbá òun àti ìyàwó òun? No be Yorùbá drama o, mẹ́wàá ń ṣẹlẹ̀ o.
Mi mọ̀ bóyá fídíò yẹn, I don't think the video is on this phone. I think, oh no, it's fídíò yẹn orí phone tí mo fi ń ṣe kínní. Is not, kò ń ṣe drama o. We have seen, àti rí similar case lórí kínní Oríyọmí Hamzat tẹ́lẹ̀tẹ́lẹ̀. Brother kan ni wọ́n send fídíò yẹn sí mi láàárọ̀ yìí, níbi tí lady yẹn ti ń sọ, no be only Yorùbá drama, kò sí nǹkan tí ojú ò tí ì rí rí o. Tá bá sọ wípé kinní kò ṣẹlẹ̀ rí, irọ́ la fi ń pa, torí pé àti ìgbọ́ àdẹ̀ tí ì rí ni, kò dẹ̀ tí ì ṣẹlẹ̀ sí wa. Ṣé ẹ rí bí tí ọmọ ìyá méjì tó ti fúnra wọn lóyún sìn? Ẹ rí bí tí ìyá ìyàwó tó ti tí òun àti ọkọ ọmọ ẹ̀ tó ti ń bára wọn sùn, tí ìyá ìyàwó lóyún fún ọkọ ọmọ ẹ̀? A lot of things are happening. When you don't hear about it, you feel it's impossible kírú ẹ̀ kó ṣẹlẹ̀. But the thing tèmi ṣáà ń sọ ni wípé ẹ jẹ́ ká máa fi gbogbo èèyàn sí ipò èèyàn, so that téèyàn bá gbéṣe èèyàn dé, kò ní ká èmi àti yín lára. Bàbá yẹn, I'm very sure ó lè pa ọmọ ẹ̀. Tírú bàbá yẹn bá tiẹ̀ wá gbọ́ pé ìyàwó ọmọ gan yàlè, ṣó máa nítumọ̀ sí? Ó túmọ̀ sí wípé that man, tó bá ní opportunity, ọmọ tó bí pẹ̀lú okó ìdí ẹ̀, ó máa bá sùn. Tó bá ti lè bá ìyàwó ọmọ sùn, ọmọ ẹ̀ ló ń bá sùn mẹ́n. Don't trust anybody. Má trust anybody. Má trust anybody. Don't tell people some things about yourself. Èèyàn ò sí mọ́, kárẹ́ni bá rìn nìkan ló kù láyé tí, oh, nǹkan ṣẹlẹ̀ o. I'm telling you, tí ẹ bá tí gbọ́ lẹ̀ tí gbọ́, tẹ́ ẹ bá tí rí lẹ̀ tí rí. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, but because social media ò sí, òun ni so many things ló fi ń ṣẹlẹ̀. Àwọn in the Bible gan, àwọn ọmọ Noah, the Bible recorded, nígbà tí àwọn ọmọ èèyàn tán lè fún bàbá wọn, tán fún bàbá wọn lọ́tí mu, and they saw the nakedness of their father, wọ́n dẹ̀ forí gbèpè, wọ́n forí gbèpè. Most of the things that is happening now, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́tipẹ́, kò kàn burú tó báyìí ni. When money is involved, mo tún sọ, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Trust no one. Tí wọ́n àtẹ̀yàn tẹ́ bá ti jà rí, tẹ́ ti tẹ́ síra yín lójú, tẹ́ ti bú yàrá yín, tẹ́ ti bú bàbá ara yín, jìnnà sírú ẹni yẹn. The person kò lè forgive ẹ, kò lè forgive ẹ. Ìwọ lè wo wípé ìwọ ní forgiving spirit, ó easy fún wọn láti forgive, but ẹni tí wọ́n àti ẹ jọ jà, ṣó o sure pé ó lè forgive ẹni? Ṣó o sure pé ó lè forgive ẹ? Ẹ wo case Mohbad tí everybody tí wọ́n ń gbẹ́nu sí, gbẹ́nu sí, gbẹ́nu sí, gbẹ́nu sí. Ẹlòmíì gan ti fẹ́ gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí. We were just saying things based on nǹkan tá a rí. Eléyìí tá a rí ń kọ́? Eléyìí tá a rí ń kọ́? It is even possible bóyá gbogbo àwọn tí wọ́n ń label as suspect, ó lè mọ̀ọ́mọ̀ nǹkan kan nípa ikú tó pa Mohbad. Gbogbo àwọn suspect tí wọ́n suspect, ó lè má sí a single person kó jẹ́ wípé ibi tá àti ẹ̀ tí ìfọkàn sí, kó jẹ́ pé ibẹ̀ gan ló ti ṣẹlẹ̀. Ibi téèyàn ò tiẹ̀ fojú sí, ó lè jẹ́ ibẹ̀ gan ló ti ṣẹlẹ̀. Bọ̀ torí wípé kọ́lọ́n ṣáà má jẹ́ kí ká ru ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, kọ́lọ́n má jẹ́ ká rìn, àbí kọ́lọ́n má jẹ́ kán pa irọ́ tó máa jọ tiwa, kọ́lọ́n má jẹ́ kán pa mọ́ wa. So many things ló ń ṣẹlẹ̀. I've told you about a story of a lady. Òun àti man friend ẹ̀ ni wọ́n jọ pa ọkọ. Àlè àlè ló pa ọkọ. Ìyàwó dẹ̀ mọ̀ wípé àlè òun ló pa ọkọ òun.
Àlè ló pa ọkọ ẹ̀ just because ó sọ wípé òun nífẹ̀ẹ́ ex tó kọ́kọ́ fẹ́. Kò pẹ́ tí mo sọ story yẹn náà. Ẹ̀yin tẹ́ bá wà lórí show nígbà tí mo sọ, you will know. Torí wípé kò ó ní late marriage, kò tètè marry, kò réyàn tètè fẹ́. Arákùnrin yìí, bóun kàn ṣe rí lady yẹn wípé, "Ah, she's a beautiful lady, blah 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 blah," òun kàn sọ fún wípé, "I wish to marry you, mi ì fẹ́ fún friendship." Bóun náà ṣe wá rò nìyẹn pé, "Ah, ok, at least ẹnìkan tiẹ̀ yọjú pé òun fẹ́ fẹ́yàn." Ó bá gbà fún màá yìí. Meanwhile, boyfriend díẹ̀ tó nífẹ̀ẹ́ gangan gangan gangan, ìyẹn ò tí ì ready fún marriage. Boyfriend yẹn ní okay, kó go ahead pẹ̀lú wedding yẹn, but kó promise òun wípé àwọn sì máa máa ríra wọn. And she continued to see the boyfriend. Máa yí dẹ̀rẹ̀, according to the lady, kò sí nǹkan tí ọkùnrin yẹn ò kí ń ṣe. Ó ń sanwó school àwọn ọmọ, ó ń take care, ó ń take care family. At the end of the day, ọjọ́ tí ọkọ ká wọn ní boyfriend yẹn ló fi nǹkan ló fi lu ọkọ. Nǹkan tí wọ́n fi lu ọkọ, bọ́kọ ṣe lọ sílẹ̀ tọkọ kú nìyẹn. The man died. Àwọn family ọkọ, kò sẹ́nì kankan. Ṣe mọ̀ pé tán bá fi oògùn nàyàn, téèyàn bá kú, ẹjọ́ autopsy bo ló fẹ́ gbé jáde? Ẹni tó fi oògùn nà tó ṣubú lulẹ̀ tó kú, ibo l'autopsy ti fẹ́ prove ẹ̀? Because ọwọ́ ẹ̀ ò wú, nǹkan kan ò ṣe é, kò ní scratch lára. Ìyàwó dẹ̀ package ẹ̀ bíi wípé ó sùn kò jí náà ni. Tán bá ṣe autopsy, ẹjọ́, ṣé wọ́n fẹ́ mọ̀ pé ìyàwó wà, ìyàwó mọ̀ ń pa ikú ẹ̀ ni? No. Bí màá yẹn ṣe kú nìyẹn. Ìgbà tó di wípé ìyàwó yẹn ò wá ní peace mọ́, tí spirit ọkọ bẹ̀rẹ̀ sí dààmú ẹ̀, ló wá mú tó fi ń sọ̀rọ̀ síta. Ká ní spirit ọkọ ò dààmú ẹ̀ ni, ó ti mú jẹgbé nìyẹn, ó ti pa ọkọ, ó ti pa ọkọ nìyẹn. So strange things are happening. Just be very careful out there. Ẹ jẹ́ ká máa rìn tìfura tìfura. Tẹ́ ẹ bá lọ party, ẹ ṣọ́ nǹkan tẹ́ ẹ máa máa jẹ, ẹ ṣọ́ nǹkan tẹ́ ẹ máa máa mu. Ẹni tẹ́yìn àti ẹ̀ tẹ́ ẹ ti jà rí, má lọ gọ̀ kó sọ pé ẹ Kìrìsìtẹ́nì ni mí, mo ti dáríjì, mo ti dáríjì ẹ̀, kí ni ó ti bẹ̀ mí, ló bá tú body kalẹ̀ fún. Uncompleted assignment, incomplete assignment tó fẹ́ carry out lórí ẹ tí ò rí. Sister mi Doyin Ajírọ́bà, ẹ káàbọ̀ mà. Nǹkan tó fẹ́ ṣe fún ẹ tí ò rí ṣe, táṣìírí fi tú tẹ́ ẹ fi jà, ó máa wá padà parí ẹ̀, á wá parí assignment yẹn. Tó bá ti gọ̀, mi sọ pé kó má forgive, má dira o. According to Ọba Solomon, ó ní má dira, ikú pa ẹ́. Ikú ò ní pa wá o, ikú ò ní pa wá o. Mi sọ wípé ká má forgive. Forgive, but don't forget the lesson. Forgive, but don't forget the lesson. Kẹ́hìndé Oyèbọ́lá, ẹ káàbọ̀. Forgive, but don't forget the lesson. If somebody betrayed you, èèyàn betray ẹ̀ ń sìn, àṣírí wá tú, ó bújó lọ́wọ́, ó wá wò wípé, "Iṣẹ́ èṣù ni mi ìdẹ̀mọ́mọ́, ọ̀rọ̀ tẹ́yìn náà sọ ti pọ̀ jù ni, ọ̀rọ̀ tẹ́ sọ sí mi pọ̀ jù, nǹkan tẹ́ ṣe sí mi dùn mí ni, ó dá, ẹ má bínú, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́." Irọ́ ni, ó máa ṣẹlẹ̀. Eléyìí tó wá máa ṣẹlẹ̀ yẹn, you may not live to survive it. O lè má live láti survive ẹ̀. Ọ̀rẹ́ tẹ́jọ́ jà tó bẹ̀rẹ̀ sí tú àṣírí ẹ jáde just because pé ẹ jọ jà, ó wá ń pa òwe fún ẹ wípé ìjà ló dé lórí dòwe. Ìjà kankan kọ́ ló dé lórí dòwe. Ó ti ní kinní yẹn nínú láti ṣe fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Any friend tó bá wá di enemy just because of little mistake, the person has been your enemy from day one. The person has been your enemy from day one. But we are creating more untrustworthy with fear. It's not that we are creating with fear. It's not because, how do I put it? Comment yín yẹn mi kò lọ straight dáadáa, so I'm trying to Mo ń wo wípé kí n rephrase ẹ̀, kí n fi mọ nǹkan tí mo fẹ́ sọ. We only need to be aware. We only need to be careful. We still have good people out there. Bẹ́ẹ̀ ni, ikú ló máa pa everyone, ọdún wa máa pẹ́. Ṣé mo mọ Yorùbá kà báyìí? Àṣírí Ńlá TV, ẹ káàbọ̀. I'm not trying to scare us. I'm not trying to tell you that everybody is evil. But nǹkan tí mò ń sọ ni wípé ẹ jẹ́ ká máa fura. Ẹni tó bá ti hùwà ọ̀tá tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó hùwà ọ̀tá sí wa, tó wá padà wá tó bẹ̀bẹ̀, mi sọ pé kẹ́ má gbẹ̀bẹ̀. And to be candid, we need to forgive people, but don't forget the lesson tó kọ́ wa. Nǹkan tèmi dúró lé lórí nìyẹn. You cannot gbaṣọ lára mi in the public. You cannot gbaṣọ lára mi in the public and come inside and daṣọ ró mi. I will not gba irú nǹkan yẹn. I won't tolerate it. Nǹkan tó ti mú ẹ tó ti lè ní sùúrù. Mo tún sọ point kan lọ́jọ́ kan níbí báyìí. Mo ní kó tó dára déyàn, gbé fake fake news about yourself, gbélé ẹni yẹn lọ́wọ́. Fake secret about yourself, kọ́kọ́ gbélé lọ́wọ́ ná. Ta irọ́ fún ẹni tó fẹ́ trust yẹn, kọ́kọ́ tarọ́ fún nípa ọ̀rọ̀ ara ẹni o. Tó bá ti ta irọ́ yẹn fún, ìwọ tó tarọ́ fún, wá create scene kékeré kan, ṣe nǹkan tó máa dùn, ṣe nǹkan tó máa dùn ọ̀rẹ́ ẹ yẹn, kó wá wo reaction ẹ̀. Tó bá fi nǹkan tó ló ń ṣe ẹ́ yẹn, ìwọ mọ̀ pé nǹkan yẹn ò ṣe ẹ́ o, o mọ̀ pé kinní yẹn ò exist o. You only want to do test, o fẹ́ test ọ̀rẹ́ ẹ yẹn, right? Kó wá ṣe kíni, kó wá wò bóyá ó máa fi àṣírí tí wọ́n rò tó ń rò pé àṣírí, wá wò tó bá ti fi bú ẹ. Tó bá ti lè fi bú ẹ, know that that person is not your friend. Know that that person is not your friend. I did a test for somebody lánàá. Mo ṣe test kan fún ẹnìkan. Ẹni tí mo ṣe test yẹn fún, mi ò ever rò wípé ẹni yẹn lè pass test yẹn. Yes, exactly, Sister Modupe. I'm just saying we should not lose guide. Don't lose guide with any friend that is your friend tó ti di enemy, tó tún padà wá. Ẹ má lose the guide. Mo ṣe test fún ẹnìkan lánàá and I have to be sincere. Mi ọkàn mi ò sọ fún mi wípé ẹni yẹn máa pass test yẹn. I'm telling you, mind mi, for the first time, mind mi deceive me. Mi ever rò wípé ẹni yẹn lè pass test yẹn, torí wípé mo ro ẹni yẹn pin pé kò lè, kì í ṣe pé mo rò ó pin pé kò jẹ́yàn o, but ẹ mọ̀, ẹ ti ń wòyàn, ẹ kàn wò wípé, ah, eléyìí kò lè, eléyìí ò ṣe trust. Sister Rose Life, ẹ káàbọ̀. And guess what? Ẹni yẹn ṣe kí ni? Ó wá mú èmi gan, ó wá mú mi look stupid nígbà tẹ́ni yẹn pass test yẹn. Ẹni yẹn ò dẹ̀ mọ̀ pé mi test òun ni, but èmi ni mo mọ̀ pé mo test ẹni yẹn. Ẹni yẹn wá mú mi look stupid. Mo wá rí wípé, wow, there are still good people. I'm telling you, torí pé nǹkan tí mò ń rí táwọn èèyàn ń ṣe, mo ti believe wípé ó máa difficult láti rí èèyàn gidi. Mo wá put ẹni yẹn to test lánàá lánàá. Ẹni yẹn dẹ̀ ṣe kí ni? Ẹni yẹn dẹ̀ pass the test yẹn. Òun ò dẹ̀ mọ̀ wípé test ni. Di bí mo ṣe ń sọ yìí, mo sì máa, ẹni yẹn ò tí mọ̀ wípé mo test òun fún nǹkan tó ṣe lánàá yẹn, kò mọ̀. And I now call somebody, ẹni tí mo mọ ẹni yẹn true. Mo wá pe ẹni yẹn lánàá, mo wá sọ pé, "How well do you know this person?" Ah, ó lóun mọ̀ casually. Mo wá ní, ṣéyàn lè, ṣé ó ṣe trust? Ah, ẹni yẹn náà ní òun ò lè trust ẹ, pé kéèyàn tó lè trust èèyàn ń sìn, ah, owó máa dà yín pọ̀ o, pé owó máa dà yín pọ̀, tówó bá ti dà yín pọ̀ dẹ̀ ń àwọn nǹkan kan tó bá dà yín pọ̀, tẹ́ni yẹn dẹ̀ sì dúró. Mo wá sọ fún wọn pé, "Do you know that this person, pé is a very, èèyàn lè rely lé?" Ẹni yẹn wá wojú mi, ó wá ní, à, Kí n má rí láìlè o. Mo wá sọ nǹkan tẹ́nìyẹn ṣe, mo wá sọ nǹkan tí mo ṣe tẹ́nìyẹn wá ṣe. Ẹni tí mo bá sọ̀rọ̀, ó la ẹnu kò lè pàdé. I'm telling you, ó la ẹnu kò lè pàdé. Ẹni yẹn ò dẹ̀ mọ̀ wípé òun ti win ní heart mi. I'm telling you. So there are still good people, but my point èmi ń sọ ni wípé ẹ jẹ́ ká wà careful. Even ọmọ ìyá èèyàn ń sìn kò sí. Okay, fídíò kan tí mo post, ṣé mo post fídíò yẹn sórí platform mi? Ọmọ ìyá ni o. Ó nítorí wípé àbúrò òun jí 1,000, bó ṣe sọ, ó ní àbúrò òun jí ₦1,000, ó dẹ̀ lọ bo ọmọ ìyá ẹ̀, ó dẹ̀ lọ bò mọ́lẹ̀ lóòyẹ̀ ọmọ kékeré. Ó lọ bury ọmọ ìyá ẹ̀, ọmọ tí ò tí kú, ọmọ kékeré, bóyá 7 years ọ kí ni èjì ọmọ yẹn. Ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin dẹ̀ lọ bò mọ́lẹ̀. Ó dẹ̀ sọ wípé màmá òun mọ̀ ń pa ẹ̀. I don't want to believe wípé bóyá màmá yẹn mọ̀ ń pa ẹ̀, because èmi ò kí ń sọ nǹkan tí mi bá sure. I think I posted the video. Ó dàbí pé mo post video yẹn sórí platform yìí. Ṣé mo post ẹ̀ ṣá? Ó ní àbúrò òun jí 1,000. Ó nítorí 1,000 tábúrò òun jí, òun ṣe kí ni, òun lọ bò mọ́lẹ̀. Yes, fídíò yẹn lélẹ̀, fídíò yẹn lélẹ̀.
Your mother and coach language be. Yes, down there, sit down.
Sit down for ground.
Fídíò yẹn ni.
Your as dem bury, as una do am, as una bury am, your father dey aware?
Come on, make I
How you go bury woman be like this?
Ọmọ tán sílẹ̀ ń wò lórí àga yẹn ò tó wọ red yẹn.
You say you think he don die, abi? But why do you do that? Why do you bury him alive?
When I send down.
Eh? That's why you bury him alive. That's why you bury him alive. That's why you bury this man, this boy. And you think you say it's your brother, abi?
Is your brother. Your mom dey aware?
Your mom dey aware? Face me, face me.
Go say CID. Now, you want you be Yahuba? You join Yahuba? No. You know wetin. You don't do am. You don't do am. Now God they give am.
Your mother dey aware?
Wait, why you go here?
Ṣe rí báyẹn? You can watch the full video yẹn, ó wà lórí péjì yìí. Okay, ṣé irú ọmọ eléyìí tó lè sin àbúrò ẹ̀, tó lè gbé sin ní alive, ọmọ tí ò tí kú, ẹjọ́, báwo ló ṣe gbẹ́ ilẹ̀? Báwo ló ṣe gbẹ́ ilẹ̀ tó sin odidi ọmọ sí? Ó ní màmá òun wà aware ẹ̀, pé bàbá òun ò wà aware ẹ̀, but màmá òun wà aware ẹ̀. Mi ì fẹ́ believe wípé màmá ẹ̀ wà aware ẹ̀, torí ó lè fẹ́ fi ṣe cover up, ó lè fẹ́ fi parọ́ mọ́ màmá ẹ̀. Thank you, Sister Febishola. Nǹkan tí mò ń sọ gan nìyẹn. Mo ní when money is involved, people can do unthinkable things. Gan nìyẹn. Mo ní when money, tí owó bá ti wà involved, kò sí nǹkan táwọn èèyàn ò lè ṣe. Kí ni èjì ẹni tó ń gbéyàn sí? Ṣé irú yẹn ni ò ní lè pa ọ̀rẹ́ ẹni tó pa àbúrò ẹ̀, the same father, the same mother? Ó fẹ́ pa, ó bò mọ́lẹ̀. Ká sọ pé àwọn èèyàn ò rescue boy yẹn, ooru máa mú boy yẹn, boy yẹn á kú sínú ilẹ̀ ẹlẹ̀. Wọ́n á wá máa sọ wípé ẹ pẹ́pẹ́sẹ́ o, ọmọ kan jáde nílé, kò wọlé mọ́. Ẹ̀gbọ́n ẹ̀ yẹn gan ló máa máa sunkún jù, òun gan lẹ́kún ẹ̀ máa máa pọ̀ jù. Bóyá wọ́n sọ fún wípé kó lọ gé orí èèyàn wá, kò rórí èèyàn. Ó wò wípé tóun bá bo àbúrò òun mọ́lẹ̀, tó bá pẹ́, á kú síbẹ̀. Á kàn lọ pe àwọn tán nílò part ní lábàtà. Ṣèbórí péjì náà ni mo post ọmọ tó gé oko bàbá ẹ̀? Ṣé ti gbàgbé ni? Ọmọ tó gé oko bàbá ẹ̀, ó gé oko àti ẹpọ̀n bàbá ẹ̀.
Ó lóun fẹ́ fi ṣoògùn, ó ní nítorí wípé òun ò lówó lọ́wọ́. Ọmọ 20 years. Fídíò yẹn wà lórí page yìí, ọ̀ kó jẹ́ orí second page mi ló wà. Ọmọ 20 years, ó so okùn, okùn ló so mọ́ bàbá ẹ̀ lọ́rùn. Okùn yẹn ló fi pa bàbá ẹ̀. Ó fún okùn mọ́ bàbá ẹ̀ lọ́rùn títí tí ẹ̀mí bàbá ẹ̀ fi bọ́. Ó dẹ̀ gé okó àti ẹpọ̀n bàbá ẹ̀, ó lọ fún wọn pé kán fi ṣògùn owó. Eventually, oògùn yẹn gan ò jẹ́ o, but ó ti pa bàbá, ó ti pa bàbá. Lẹ wá sọ pé kéèyàn máa trust èèyàn. I say we should be careful when money is involved. Tí owó tí ò bá ti ranjú mọ́ ẹlòmíì, ọmọlúàbí ni, but owó bá ti ranjú mọ́ wọn, wọn kì í ṣọmọlúàbí mọ́. Àní tẹ́nítìkà, àwọn ọmọ wa, wọn ò ní ṣìrìn, wọn ò ní ṣi ọ̀rẹ́ ní, àwa náà ò ní ṣiléyà. Ẹni tó máa dẹ́mi wa légbodò, Ọlọ́run ò ní jẹ́ ká rìnnà pàdé wọn. Ẹ jẹ́ ká kíyèsára. Ìgboro rẹ́rìn. People no longer have the spirit of God again. Imú dẹ̀ níkà, wọn dẹ̀ kí n kọ́ síwájú orí. I run from Naija News because it's always with unimaginable. I'm telling you, things are happening. At a point in time, nígbà tí ó tiẹ̀ dàbí wípé Ogun State, ó dàbí wípé nǹkan ti ń take shape díẹ̀díẹ̀ ń sìn. For some time, ẹ máa rò wípé Ogun State nìkan ni gbogbo àwọn criminal wà ní. Tẹ bá gbọ́ story eléyìí, Ogun State, ẹ gbọ́ eléyìí, Ogun State, ẹ gbọ́ eléyìí, Ogun State. Ah ah, kí ló ṣẹlẹ̀? But bàbá ọlọ́pàá tó wà lógun State yẹn, the man really tried. Ojú bàbá yẹn rí, ó rí a lot. So please and please and please and please, ẹ jẹ́ ká wà careful. You don't know who is evil, we don't know who is good, but lágbára Ọlọ́run, àwa ò ní bá ìkà ẹ̀dá, àní bá wọn tò lágbára Ọlọ́run. Thank you so much. I appreciate everybody for their concern. Ẹ̀yin runaway people, mo mọ̀ pé you are always on my mind. Mo dẹ̀ mọ̀ pé I'm always on your mind, and I have a lot of people tó jẹ́ pé busy schedule wọn, like Sister Aramide, we talk on WhatsApp. Sister Febishola, mi dẹ̀ save number yín o. Please hi me on ẹ hi mi lórí WhatsApp kí n lè save number yín so that I'll be able to ask after you tí n bá ti miss yín. So thank you so much, everyone. Àjọṣe wa kò ní bàjẹ́. I appreciate your love. I appreciate your support all the time. Lágbára Ọlọ́run, àjọ ní àjọṣe pẹ́pẹ́pẹ́ pẹ̀lú ara wa. Mi ò ní gbọ́ bí sí yín o, ẹ̀yin náà ẹ̀ ní gbọ́ ibi sí mi. God bless you. Ọ̀sẹ̀ tuntun ta fẹ́ mú yìí, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìdùnnú, ọ̀sẹ̀ ìgbéga, ọ̀sẹ̀ oríire ló máa jẹ́ fún wa. Bí ọdún 2023 bó ṣe ń kásẹ̀ ńlẹ̀, ẹ̀mí èmi àti yín kò ní í dópin lágbára Ọlọ́run. Àní fọwọ́ wa gbọ́mọ sí, ojú wa kò dẹ̀ ní rí bí, but ẹ jẹ́ ká stay safe out there. God bless you. See you tomorrow. Have a wonderful Sunday evening. Ó dàbọ̀. Bye for now.